NLC fa ìlà ogun lórí ètò wíwó lulẹ̀ Wike ní Àbújá. Àjọ Nigeria Labour Congress (NLC) ti fa ìlà ìjà pẹ̀lú Mínísítà fún Ìjọba Àpapọ̀ Nyesom Wike lórí àwọn ìpalẹ̀lé tó wáyé ní olú ìlú Àbújá. Ààrẹ NLC Joe Ajaero nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan sọ̀rọ̀ pé ìpalẹ̀lé jẹ́ èyí tí ó fẹ́ fi gbógun ti àwọn tálákà ní ìlú Àbújá. Ó ní ìwà náà kò yàtọ̀ sí ìkà Hitler. Ní ìdáhùn sí ìbéèrè lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí AIT, Comrade Ajaero sọ pé ibùgbé jẹ́ ibi tí àwọn èèyàn ń forí pamọ́ sí, ó sì lọ wó o dànù, lẹ́yìn rẹ̀ ló wá sọ pé kí wọ́n gba ibi tí ó bá wù wọ́n lọ. Pé ohun tí a pè ní ètò títúntò ṣì wà ní àpò rẹ̀. Kò sí ẹnìkan tí ó bìkítà fún ètò ìrìnnà, ó ṣe iná omi fún ara rẹ̀, ó ṣe iná mọ̀nàmọ́ná fún ara rẹ̀, ó san àwọn owó ìdíyelé iléèwé ọmọ rẹ̀, o kò bìkítà nípa àwọn tálíkà. Nítorí náà, ogun yìí kò lè tẹ̀síwájú, alákòóso NLC sọ ní ìlérí láti dá dúró sí àwọn ìparun tí a sọ pé Wike ṣe ìdásílẹ̀ tí ó kan àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìlú Àbújá. Ọdúnladé Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.